ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء وإمام المرسلين. A dúpẹ́ fún Ọlọ́run, a sì kí Ọlọ́run, a fẹ̀yìn fún Ọlọ́run, a fògo fún ọba náà, ọba tí ó ṣọ́ wa di ọjọ́ ìní, tó sì ní kí a tún máa wá pàdé nínú àkókò yìí. Ọba náà la fún ní ọpẹ́, kí Ọlọ́run ọba má ṣàì ṣe àlékún oore fún ẹnìkọ̀ọ̀kan wa. A wá tọrọ ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjìn Ọlọ́run fún àwọn tó bí wa, tí wọ́n sì tún tọ́ wa, tí wọ́n fi ẹ̀kọ́ Ìsìláàmù tí wọ́n fi mọ̀ wá, tí Ọlọ́run sì wá ní kí àwa náà máa wá dẹni tí à ń pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba yìí. Ọlọ́run má ṣe bá wa kẹ́ wọn o, kó bá wa gẹ̀ wọ́n ládàá yìí tá à ń ṣe yìí. Ọlọ́run bá wa ṣàn kàn wọ́n nù sàárè. Àwa náà, Ọlọ́run má jẹ́ àpò fún ẹ̀ níwájú Ọlọ́run. Ọlọ́run, àwa bẹ̀ ọ́ fún àwọn bàbá wa lọ́mọ lè gbàgbé, àwọn bàbá wa Alhaji Saif Zaka Àríkọ́ṣe. Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́gẹ̀ fún wọn, àtàwọn àti gbogbo àwọn ìyàwó wọn tí wọ́n jọ lo ìgbà tí wọ́n sì jọ pèpè sójú ọ̀nà Ọlọ́run. Ọlọ́run má ṣe ìbá wa kẹ́ gbogbo wọn tó ti kọjá sálì kìyàmà. Gbogbo ohun tí wọ́n wá fi lẹ̀ lọ́mọ ní dúkìá tí wọ́n ń bí sí, tí ń rẹ̀ sí, Ọlọ́run má jẹ́ ó parun láéláé. Lẹ́bí lára ìdàgbàsókè dáadáa, Ọlọ́run má ṣe ìbá wa ṣe fún wọn. Ó bẹ̀rẹ̀ látòrí àwọn ọmọ wọn tí wọ́n gbé iléeṣẹ́ Sunna TV yìí kalẹ̀. Ó bẹ̀rẹ̀ látòrí Alhaji Abdulrazak, ó fi kárí gbogbo àwọn àbúrò lẹ́yìn ẹ̀ pátá, lọ́kùnrin wọn àti lóbìnrin wọn. Má jẹ́ wọn máa padà sí ibú Ọlọ́run. Gbogbo òkè ìṣòro wọn, bá a sọ́ di pẹ̀tẹ́lẹ̀ fún wọn. Wọ́n láti tóbi rẹ Ọlọ́run ọba. Ìwọ Ọlọ́run, gbogbo ìgbà táwọn náà lo ayé títí ìgbà tí wọ́n bá fi gbé lẹ̀, Ọlọ́run, ọmọ rẹ tí ó wàá dáa jù àwọn náà lọ báwọn ṣe jọ́ mọ rẹ gbẹ̀yìn tẹ́yìn ṣe fún àwọn òbí wọn, Ọlọ́run má ṣe yìnyín fún wọn. Ọlọ́run, ọlọ́lá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Agbábẹ́ tọrọ fún àwọn bàbá wa lọ́mọlẹ́ gbàgbé, tọ́jà wọn ni wọ́n tọ́ wa tí wọ́n sì rè wá, bàbá wa Muhammadu Shitu Sani, Ọlọ́run bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n. Bàbá wa Sheikh Ahmad al-Fatih Shitu Sani, Ọlọ́run má ṣe bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n. Fi kárí gbogbo àwọn àfáà wa pátá tí wọ́n dúró ti àwọn bàbá wọ̀nyí, tí wọ́n fi jíṣẹ́ Ọlọ́run ọba lórí gbogbo àwọn ọmọ mùsùlùmí, tí wọ́n fi sọ wá di èèyàn láyé, tí wọ́n ti bọ́ sálì kìyàmọ́, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọ́n. Àwọn tó kù láyé, Ọlọ́run dákun má ṣe ṣàlékún dáadáa fún ẹnìkọ̀ọ̀kan wọn. Wọ́n fi wá dórí ọlọ́lá wa tí wọ́n jẹ́ olótùú wa nínú ètò Sunna TV yìí, Dr. Abdulrahim Shitu Sani. Ọlọ́run dákun bá wa lé yín kún lálàáfíà, bá wa lé yín kún ní mímọ̀, bá wa lé yín kún lágbèga, bá wa lé yín kún nínú ọlá, ọlá àti tóbi Ọlọ́run ọba. Ọlọ́run má jẹ́ máa padà sí ibú. Àjọṣe àwa pẹ̀lú yín, Ọlọ́run má jẹ́ ó dàrú. Àtàwa àti yín, má jẹ́ Áfíríkà àbámọ̀ sẹ́nu jọ́ tá a bá pàdé Ọlọ́run. Ọ̀làlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Agbábẹ̀ tọrọ fún gbogbo àwọn ọmọ ìyá wa pátá tí wọ́n gbé iṣẹ́ Sunna TV yìí dání, láwọn tí ń ya fọ́tò ni àtàwọn tí ń kàkọ́ọ́lẹ̀ gbogbo ẹni, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ńlé Sunna TV yìí, lọ́kùnrin àtobìnrin yín, Ọlọ́run gbígbàdúrà, Ọlọ́run fi ṣe yín lọ́ṣọ̀ọ́, má jẹ́ mọ̀ nira, má jẹ́ mọ̀ dààmú, ọlá kan ṣoṣo Ọlọ́run. Àwa dọ́dọ̀ ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam tí ẹ̀ ń fi àsìkò yín fún Ọlọ́run ní gbogbo ìgbà, tẹ́ ẹ fi ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba lẹ́nu gbogbo àwọn àfáà oníranran tí ń wérí amóhùnmáwòrán yìí, tí ẹ fi ń gbọ́rọ̀ Ọlọ́run, tẹ́ ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀, lọ́kùnrin yín, lóbìnrin yín, Ọlọ́run bá lé àsìkò yín kún. Ẹ̀sìn Islam náà, Ọlọ́run jẹ́ ó gbé gbogbo wa o. Gbogbo ohun tá a wá ń gbọ́, má ṣe ní àgbọ́dànù fún wa, àtàwa àtẹ̀yìn jẹ́ ó wúlò fún wa. Ọlá kan ṣoṣo Ọlọ́run ọba, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lónìí, ohun tí a mú wá sí etígbọ̀ ara wa, òun ni ọ̀rọ̀ nípa assalam, unwanul Islam wa shi'aruhu. Assalam, unwanul Islam wa shi'aruhu. Ohun tí àkọlé tá a mú wá lónìí tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lórí ẹ̀ nìyẹn, tá a fúnra wa ní ìdánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Assalam, ohun tá à ń pè ní assalam, òun náà ni ìfọ̀kànbalẹ̀, àlàáfíà, ìrọ̀rùn. Ohun tá à ń pè ní asalamu nìyẹn. Asalamu yìí, ohun tá a wá ń pè ní ìfọ̀kànbalẹ̀, àlàáfíà, ìrọ̀rùn yìí, òun ni àkọlé tí Ìsìláàmù gbé dání tí ń fi ń ṣàfihàn rẹ̀ níbi gbogbo ibi tí Ìsìláàmù bá wà. Èyí tí àwọn oní Faransé ń pè ní titre. Ẹ̀rí titre ni asalamu ń jẹ́ fún Islam. Gbogbo ibi tí Ìsìláàmù bá ti wà, titre tá a fi máa ń dá a mọ̀ pé Ìsìláàmù ní, òun náà ní kí ni o, òun ní asalam. Ohun tá a wá ń pè ní salamu yẹn, òun ní Faransé ń pè ní paix. Kọ́lọ́n má ṣe fi ọlà àti ìfọ̀kànbalẹ̀ àti rọrùn, kọ́lọ́n fi sínú ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ìdán òun náà tún ní shi'arul Islam, òun náà sì tún ní logo Islam. Gbogbo bí tá a bá ti rí pé Islam ń bẹ, logo tá a fi dá a mọ̀ wípé Islam ní òun níbẹ̀ níbi lọ́kànkan yìí o, òun náà ní salam. Gbogbo bí tá a bá ti gbọ́, a bá ti ń rí ìfọ̀kànbalẹ̀, tá à ń rí rọrùn, ká mọ̀ wípé Islam ní bẹ́ẹ̀. Ìdán eré ẹ̀ la fẹ́ bára wa sọ̀rọ̀. Ìgbà wo ni sàlámù ti ń bẹ láyé? Ìtàn jẹ́ ká mọ̀ wípé láti ìgbà tí àwọn ẹ̀dá ti ń bẹ látàsìkò tó ti pẹ́ ni àwọn ọmọ ènìyàn, nínú ọ̀làjú ọmọ ènìyàn, lọ́mọ ènìyàn ti ń mú ihun tá à ń pè ní amúnù wasalam, ló ti ń mú mọ́nú ìrìn àjò ẹ̀ nínú ìgbésí ayé. Èèyàn wà lóhun nìkan ni yóò máa fẹ́ amúnú wasalam, yóò máa fẹ́ ìfọ̀kànbalẹ̀ àti rọrùn. Wálé mujtama, àbẹ́yàn ń bẹ nínú àwùjọ, gbogbo àwùjọ yòówù tí bá ń bẹ láyé pátá, àwùjọ ní nǹkan méjì ní náà ni yóò máa dúró lé lórí. Àkọ́kọ́ náà ní kí ni? Ìfọ̀kànbalẹ̀ àti rọrùn. Ìfọ̀kànbalẹ̀ ni òun là ń pè ní kí ni o? Al-amunu. Ìrọ̀rùn òun là ń pè ní kí ni? Asalam. Ìdán kò sí àwùjọ tẹ́ ẹ fẹ́ rí tí ò ní jẹ́ pé lórí ìfọ̀kànbalẹ̀ àti ìrọ̀rùn ní àwùjọ ni ó dálé lórí. Bẹ́ẹ̀ náà lẹ́nìkan tí ń bá ń dágbé, kò sí ibi yòówù téèyàn wà tí ò ní fẹ́ pé kóun máa wà nínú kíni, nínú ìfọ̀kànbalẹ̀ àti ìrọ̀rùn. Kíní yìí ọmọ ènìyàn ti gbọ́ àgbọ́yé ẹ̀ láti ìgbà tó ti pẹ́ tí kálukú ń ní lọ́kàn. Gbogbo ibi téèyàn bá ti wà, kálukú ti mọ̀ wípé tó ìrọ̀rùn lòun fẹ́ ń bí, òun sì ń fẹ́ fọkànbalẹ̀. Gbogbo ibi tí ìrọ̀rùn ọ̀bá ti wá sí, tí ìfọ̀kànbalẹ̀ ọ̀bá sí, ẹ̀ ní rí pé kí ọmọ ènìyàn kan kó ya ibẹ̀ ni. Ìdán wasalamun fi muqaddimat alhajat alasasiyat lilbashar. Ìdán n tá ń pè ní fọkànbalẹ̀ àti ìrọ̀rùn yìí, tá ń pè ní salam, ó wà nù nǹkan bùkátà àkọ́kọ́ tó jẹ́ pilẹ̀ tí ọmọ ènìyàn ń fẹ́ láyé nínú gbogbo ohun tí èèyàn ń sáré sí láyé pátá. Ìrọ̀rùn pẹ̀lú fọkànbalẹ̀ òun ni àkọ́kọ́ ohun tí èèyàn kọ́kọ́ máa ń sáré wá náà, tí Ìsìláàmù pàápàá sì fi ọwọ́ sí i tó sì fi múlẹ̀ fún wa. Ìdán Lórí báyìí ni pé asalamu min ahammil mabadi illati da'at ilayha arisalatu samawiya. Tá a bá wá padà wọnú ẹ̀sìn, ẹ rí wípé ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú rọrùn yìí òun ni nǹkan pàtàkì tí gbogbo iṣẹ́ tí Ọlọ́run ọba fi rán àwọn òjíṣẹ́ tó sọ òfin ẹ̀ kalẹ̀ láti inú sámà fún àwọn òjíṣẹ́ yìí, òun ni Ọlọ́run ọba gbé síwájú lákọ̀ọ́kọ́ fún wọn. Lẹ́yìn mímọ̀ Ọlọ́run lọ́kan àti gbígba àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba gbọ́, ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú ìwá ìrọ̀rùn fúnra ẹni òun ni Ọlọ́run tún pàtàkì ló jẹ́ òkókó mẹ́. Ìdán ìwá ìrọ̀rùn yìí tá a wá ń pè ní salam àti ìfọ̀kànbalẹ̀ yìí, ó mú kí Ọlọ́run ọba mi Allah kó pera rẹ̀ ní orúkọ ni, ó fi sọra ẹ̀ ní orúkọ ní máa ń pera ẹ̀ ní salam. Ọlọ́run lọ́ba salam, òun náà fúnra ẹ̀ ló sọra ẹ̀ ní orúkọ ni wípé òun jẹ́ salam. Tí a bá wọnú Al-Qur'an nínú Suratul Hashir aya 23, ẹ̀rì tí Ọlọ́run ọba tí ń kiri ẹ̀ níbẹ̀ nígbà tí ń sọ fún wa wípé a'udhu billahi minash shaitani rrajim, bismillahi rahmani rahim, huwa Allahu alladhi la ilaha illa huwa al-malikul quddus Assalamu limuminul muhaimin. Sadaqallahu al-azim. Aya tí a kà nínú ẹ̀ fúnra wa yìí, tí ẹ bá wọnú àyà nígbà tí Ọlọ́run ọba ń kiri ẹ̀ ń bẹ̀, ó ní huwa Allahu alladhi la ilaha illa huwa, ó ní òun lọ́lọ́run ọba Allah, òun lọ́ba tóun ní gbogbo nǹkan tóun dá. Allahu olóhun olóhun ẹni tó ní nǹkan gbogbo tó dá, ó ní ayé, ó ní sánmà, ó ní gbogbo ohun tó dá sínú sánmà, òun ló ní ilẹ̀, ó ní gbogbo ohun tó dá sínú ilẹ̀, gbogbo ohun tó dá sáàrin sánmà àti ilẹ̀, òun ló ní. Kò sẹ́nìkan tó lè bá a fọwọ́ wọn wọ́n díẹ̀ tàbí tí ó bá fẹsẹ̀ wọn ṣe ń di gbogbo nǹkan tí ń bẹ láyé. Allahu ọba tó ní gbogbo nǹkan pátá tó yẹ pé inú káwọ́ ẹ̀ ló wà. Ó wá ní la ilaha la ilaha illa huwa, ó ní kò sí ọba kan mọ́, kò tún sí ẹnìkan lórí ohun tóun dá sáyé ń bí àti èyí tóun ò fi hàn wá láyé, kò sí ẹnìkan tó lè pe rẹ̀ pé òun lòun ní mọ́. Allah, àfòun Ọlọ́run ọba náà. Lẹ́yìn ìgbà tọ́lọ́run ọba pe rẹ̀ bẹ́ẹ̀ tán, ó ní alimaliku, òun lòun ní agbára, òun lòun láṣẹ lórí gbogbo ohun tóun dá, òun lòun ó pàṣẹ fún ohun tóun dá pé ìwọ máa rí báyìí ló sì máa rí báyìí, ìwọ máa rí báyìí kò sì ní rí bẹ́ẹ̀. Alukudusu, òun lọ́ba tóun má kànga tí ìdọ̀tí kan ò sí lára tòun Ọlọ́run ọba, ìdọ̀tí kan ò sì lè yíhun Allah. Ó wá ní asalam, òun lọ́ba àfọ̀kànbalẹ̀, òun lọ́ba ìrọ̀rùn, òun lọ́ba àlàáfíà fún gbogbo ohun tóun dá pátá, léèyàn ni, lẹ́ranko ni, léyìí tí mí níkùndíhun ni, léyìí tí mí àti èyí tí ò mí. Alimuminu, òun lọ́ba tí òun gba ń gbọ́ra òun gbọ́, tóun sì gba gbogbo ohun tóun dá gbọ́ pé bóun ṣe ṣèwọ́ yìí bẹ́ẹ̀ ni kí wọ́n máa rí. Alimuhaiminu, òun lọ́ba tó já sí wípé àti ohun tóun fi hàn wá àti ohun tóun ò fi hàn wá, gbogbo ẹ̀ lòun Ọlọ́run ọba rí. Ní àwọn Yorùbá fi máa ní ọba ríwárẹ́yìn, ọba tí ń rójú, tí ń rí kọ̀kọ̀, tí ń rí gbangba. Naam, Ọlọ́run kiri ẹ̀ lọ bẹ́ẹ̀ nínú Suratul Hashir. Ẹ lọ wò assalam, Ọlọ́run ọba pèrè ní òun lọ́ba assalam. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run ọba pèrè ní assalam bùṣe, Ọlọ́run ọba tún wá fún ẹ̀sìn ọ̀nà tá a máa gbà fi máa rìn lérí ọ̀run tọ́lọ́run ọba fẹ́, tá a sì máa gbanú ọ̀nà náà fi yàgò fún tọ́lọ́run ọba ò fẹ́. Ọlọ́run tún wá fún lórúkọ látara salam, ó pè ní ali Islam, ló fi pe ẹ̀sìn Islam ní ali Islam. Nígbà tí Ọlọ́run ọba wá fún ẹ̀sìn yìí tó jẹ́ pé òun lọ̀nà tọ́lọ́run ọba là kalẹ̀ fún wa pé ká máa gbanú ẹ̀, tó fún un lórúkọ ní látara sàlámù tán, gbogbo ẹni tó bá ti wá rìn nínú ojú ọ̀nà nì tó gbà tó ju rẹ̀ lẹ̀ sínú ojú ọ̀nà náà, Ọlọ́run ọba tó fáwọn náà lórúkọ látara sàlámù, ó ní alimuslimuna. Gbogbo ẹni tẹ́ bá ti ń rìn lérí ọ̀nà yẹn muslim, wàlí muslimuna ó jẹ́ jámù, gbogbo wa mùsùlùmí ni wa látara sàlámù. Ń túmọ̀ wípé ali Islam ẹ̀sìn kí ni o? Ẹ̀sìn àlàáfíà, Ẹ̀sìn ìrọ̀rùn, ẹ̀sìn ìgbádùn, ẹ̀sìn ìfọ̀kànbalẹ̀ ni. Mùsùlùmí ńkọ́? Ẹni tá a bá pè ní mùsùlùmí, àbáwọn tá a bá pè wọ́n ní mùsùlùmí náà, àwọn èèyàn wo ni wọ́n? Àwọn ẹni tí ń fúnni nífọ̀kànbalẹ̀, àwọn ẹni tá a bá bá ṣe tá a rí rọrùn lọ́dọ̀ wọn, á rí fọ̀kànbalẹ̀. Nǹkan tí Islam kó dání nìyẹn. Ìdán àlàyé nípa assalam tó fi já sí wípé òun ni gbogbo gbogbo rìsálà tó wá láti sámà sí ọ̀dọ̀ àwọn òjíṣẹ́ tó ṣíwájú, láti rí Ànábì Nuh tí fi adórí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, eri salamu ni gbogbo wọn sọ̀rọ̀ sí. Lẹ́yìn ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan àti ìgbà fún àwọn òjíṣẹ́ Ọlọ́run, assalam, wàlàáfíà fún gbogbo èèyàn níbi tí èèyàn bá wà àti gbogbo àsìkò tá a bá ń bẹnu ẹ̀ ni. Naam, nínú àwọn ohun tó ṣe àfihàn wípé àsàlámù yìí òun nìpìlẹ̀ Islam, òun náà sì nìpìlẹ̀ ìjẹ́ mùsùlùmí. Ẹ rí i pé Ọlọ́run ọba tún sọ fẹ́mi àti yín nínú Ali Imran, surata Ali Imran, nínú àyà 85. Ọlọ́run sọ fún wa ń bẹ̀ pé waman yabtagi ghayra al-islami dina falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Ọlọ́run ní gbogbo ẹni tó bá wá fi ọ̀nà èmi Ọlọ́run ọba lẹ̀ tí mo là ní tí ń jọ́nà Islam, ẹni tó bá fi ilẹ̀ tí ó lọ mú ọ̀nà míì tí ń fi ń wá rìn láyé tó yàtọ̀ sọ́nà Islam, falan yuqbala minhu, Ọlọ́run lòun ò ní gba ohun tí bá ń ṣe lọ́dọ̀ ẹ̀ o. Wa huwa fil akhirati minal khasirin. Tó bá sì di gbangba alikiyama, tó bá dọjọ́ kẹyìn ẹ̀, ló bá rẹ̀ lẹ́ni òfo, yóò bá rẹ̀ lẹ́ni tó pàdánù gbèsè ayé. Ọlọ́run má jẹ́ á pàdánù ayé wa o. Ọlọ́run má jẹ́ á pòfo gbèsè ayé wa o. Ẹ̀yọ́ ọmọ ìyá mi nínú Islam, ọ̀rọ̀ salam, orúkọ tọ́lọ́run ọba mú tí ń pèrè òun lọ́ba salam. Orúkọ nìna ló fi wá múnú ẹ̀, ló fi sọ ẹ̀sìn tá a máa fi sin Ọlọ́run ọba, tá a rìn nínú ẹ̀, tá a fi ṣoríire ayé àti tàlìkìyàmà ní Islam. Òfin ẹ̀ lọ́lọ́run wa mú wáyé pé béèyàn bá ti wá fọ̀nà Islam lẹ̀, tó bá gbọ́ ọ̀nà míì, kò sí ọ̀nà oríire fún mọ́, kò sí sọ́nà àṣeyọrí fún. Àtèmi àti yín nínú ẹ̀sìn Islam, Ọlọ́run jẹ́ á ṣàṣeyọrí o. Àti wà nú ọkọ̀ ẹ̀ báyìí, Ọlọ́run jẹ́ á sọ̀kalẹ̀ rí níwájú Ọlọ́run. Ẹ̀rí tẹ́ bá tó wọnú Al-Qur'an, ńgbà tí Ọlọ́run ọba tún sọ fún wa ń bò mí, ó tún ní yá ayyuhalladhina amanu taqullaha haqqa tuqatihi wala tamutunna illa wa antum muslimun. Allahu akbar. Ẹ tó wọ àyà yìí, Ọlọ́run ní ẹ̀yin tẹ́ ẹ gba Ọlọ́run ọba gbọ́ lódodo, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ tẹ̀lé òfin Ọlọ́run ní pẹ̀lú tòdodo, ẹ má tẹ̀lé ní pẹ̀lú tàbòsí. Ó ní ẹ wà lórí ìtẹ̀lé tọlọ́run ọba, ìṣe tọlọ́run ọba pẹ̀lú bẹ̀rù ẹ̀yí títí kẹ ẹ bá sìlámù jáde kó láyé. Níjọ́ tí ikú ọba dé báyìí, tẹ́ ẹ bá dágbére fáyé, kó jẹ́ pé inú ọ̀nà Ìsìlámù lẹ́gbà fi jáde láyé. Àtèmi àti yín, Ọlọ́run já tán sínú Ìsìlámù, Ọlọ́run já báyọ̀ ọ̀nà Ọlọ́run ọba pàdé. Naam, èyí ń jẹ́ àwọn àlàyé tí ń fi ń yé wa wípé ihun tá ń pè ní asalam, ìrọ̀rùn yìí, ó wà nínú wọn àkọ́kọ́ nínú ìgbésí ayé àwọn ọmọ ènìyàn. Ẹ̀rí wọ́n ní wàmínà wádìí nínú nǹkan tó ń ṣe àfihàn fún wa ní pé ẹ̀sìn asalam òun náà ni naqidu al-udwan, huwa naqidu al-udwan. Asalam, ìrọ̀rùn, ìfọ̀kànbalẹ̀ yìí, òun ni àtoríkòdì ìṣọ̀tá, ìbínú orí, ìbára ẹni jà, àìmáfẹ́ ríra ẹni lójú, àìní ríra ẹni lójú, àìní rọ́mọlàkejì ẹni lójú, wípé ìfẹ́ rí lágbájá, ìfẹ́ bá a ṣe. Asàlámù ni àtoríkòdì ẹ̀. Ìdásí pé gbogbo ibi tí a bá ti rí sàlám, tá a bá ti rí rọrùn, tá a rí dẹ̀ra, tá a rí fọkànbalẹ̀ ńbẹ̀, kí la fẹ́ rí ńbẹ̀? Òdòwánu lárí ńbẹ̀, àìríra ẹni lójú, ìṣọ̀tá, ìbínú, ohun tá a máa bá pàdé, ìjà, ohun tá a máa bá pàdé ńbẹ̀ nìyẹn. Kọ́lọ́n kó là wá ń bi àwọn ṣe ni. Naam, ihun tí ń tún fi ń tọ́ka fún wa Wípé asàlámù yìí òun ní àmì tá a fi ń dá Ìsìlámù mọ̀, òun náà sì làmì tá a tún fi ń dá àwọn mùsùlùmí mọ̀ níbikíbi tí wọ́n bá wà. Ẹ rí wípé nínú gbogbo àgbáyé, gbogbo ibi tí Ìsìlámù wà pátá, táwa mùsùlùmí tá a bá ń kírun wákàtí márààrún, tá a bá jáde kúrò nínú òrùn náà, àsàlámù la fi jáde kúrò nínú òrùn yẹn. Ẹ rí pé tá a bá wọnú òrùn pẹ̀lú gbólóhùn Allahu Akbar, ìgbà tá a bá kírun títí tá a bá ṣe àtáyà kẹyìn ibùṣe, tá a fẹ́ jáde kúrò nínú òrùn, kí la fi sọ tá a fi jáde kúrò nínú òrùn? A ní Assalamu alaikum wa rahmatullah wa barakatuhu. A máa wá pàrà gbólóhùn yìí nínú gbogbo òrùn wákàtí márùn tá a fẹ́ kí lójúmọ́, tí ń jẹ́ ìrun ọ̀ranyàn tọ́lọ́hun ṣe lọ́ranyàn fẹ́mi àti yín. Nínú tá a fi dá pé gbólóhùn sàlámù yìí òun ni àmì Ìsìláàmù, òun sì làmì gbogbo àwa mùsùlùmí níbikíbi tá a bá dé nínú òrùn kíkí òun ni. Ẹ wo ẹ márùn, gbogbo òrùn wákàtí márùn tá a fẹ́ kí, gbogbo ìgbà tá a bá ti wọnú òrùn báyìí, tá a bá jáde kónú ẹ̀, àsàlámù la máa ń bá jáde kónú ẹ̀. Nínú tá a fi ń dá sàlámù mà bákan náà, tá a fi mọ̀ pé àmì àwa mùsùlùmí òun ni lògó wa tá a fi ń dára wa mọ̀, gbogbo ibikíbi tí mùsùlùmí tá a bá pàdé ara wa, gbólóhùn sàlámù yìí náà la fi máa ń kíra wa. A kíra wa, a pè Assalamu alaikum wa rahmatullah, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Bá a bá pàdé ara wa, gbólóhùn yìí náà ni a fi kíra wa. Nínú àwọn àmì tá a fi ń dá ra wa mọ̀, tá a fi ń mọ̀ wípé àsàlámù yìí ẹ̀sìn Islam, ẹ̀sìn ìfọ̀kànbalẹ̀, ẹ̀sìn ìrọ̀rùn ni. Gbogbo nǹkan tá a bá ń ṣe, àsàlámù yìí náà la fi ń bẹ̀rẹ̀, àsàlámù yìí náà la fi parí ẹ̀. Nínú àwọn àmì tá a tó fi ń dá mọ̀ wípé òun sàlámù yìí òun ní àmì Islam, òun sì làmì mùsùlùmí ní gbogbo eré ilẹ̀ ayé, gbogbo ibikíbi tí mùsùlùmí bá wà. Nígbà tá a bá lọ sí Hajj, tá a kọ́kọ́ wọlé, tá a fẹ́ lọ ṣe tàwáfù kùdùm, ìyẹn ni pé tàwáfù àkọ́kọ́ tá a fi máa ń lọ kí ilé Ọlọ́run. Ìgbà tá a bá kojú Kàábà gbàrà báyìí, kí ni tá a kọ́kọ́ máa ń sọ? A ní Allahumma anta salam wa minka salam wa ilayka ya'udu salam tabarakta ya zal jalali wal ikram. Kí la fi máa ń kí gbólóhùn la kọ́kọ́ máa fi kí Ọlọ́run? Òun ni gbólóhùn pé Allahumma anta salam. Allahu akbar. Torí pé tá a bá ti ń wọnú Maka, agbodi Maka báyìí, gbólóhùn làbẹ́yìká Ọlọ́run la àwa jẹ́ pé ẹ làbẹ́yìká Allahumma làbẹ́yìká, a máa sọ yẹn bọ̀ nínú gbogbo. Àmọ́ ńgbà tá a bá ti ń gbé ìhram yẹn, tá a ń gbé lọ́nù Kaaba, tó kù sáta pé a fẹ́ wọlé Kaaba báyìí, ẹ rí i pé làbẹ́yìká á dá dúró. Tá a bá ti dá làbáyíkà dúró tán, tá à ń wọlé lọ sẹ́sẹ́sẹ́, ìgbà tá a bá fojú kan Kàábà báyìí pé a fẹ́ bẹ̀rẹ̀ tàwáfù báyìí, gbólóhùn yẹn la kọ́kọ́ fi kí Ọlọ́run náà. Àmì tá a tó fi mọ̀ pé sàlámù bó ṣe gbọ̀ngbọ́n tó nínú ẹ̀sìn Islam òkan nìyẹn. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, gbólóhùn sàlámù tá a mú àlàyé ẹ̀ wá fúnra wa yìí, ó mà gbọ̀ngbọ́n nínú ẹ̀sìn Islam. Nínú àwọn gbólóhùn kan ni tó já sí wípé ó fúyẹ́ lérí ahọ́n, ó sì kéré láti pè, àmọ́ yìí títóbi ẹ̀ tá a bá gbọ́ túmọ̀ ẹ̀ yé ju bá a ṣe ń sọ yìí àbí bá a ṣe ń wí fúnra wa yìí, tá a bá gbọ́ yé, a mọ̀ nǹkan Ọlọ́run ṣoore fẹ́mi àti yín nínú ẹ̀sìn Islam. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, Ọlọ́run mà ṣoore tó pọ̀ fẹ́mi pẹ̀lú yín. Ẹ ní rí mùsùlùmí òdodo kan tó bá gbọ́ àgbọ́yé Islam, tó sì gbàgbọ́yé salam, kó wà ń bi nǹkan tí yóò máa fi fa fìtínà, àbí tí yóò máa fi ní àwọn ọmọlàkejì ẹ̀ lára, àbí tí yóò máa dá wàhálà lẹ̀, àbí tí yóò máa ṣe nǹkan tí wọ́n yá sọ wípé wọ́n máa ní ha, irú èwo lèyí. Gbogbo ohun tí mo fẹ́ kó yé wa àtèmi àti yín látara ọ̀rọ̀ tí à ń bára wa sọ yìí lórí sàlámù yìí, gbogbo ohun tí wọ́n ń lẹ́ mọ́ àwọn mùsùlùmí, tí wọ́n ń lẹ́ mọ́ Ìsìlámù lára, tí wọ́n sì ń lẹ́ mọ́ àwọn mùsùlùmí lára láyé lónìí, láwọn tí ń hùwà jàǹbá káàkiri, tí wọ́n máa dárúkọ pé àwọn mùsùlùmí ni, àwọn Ìsìlámù ní í ṣe ni, wọ́n ń lẹ́ mọ́ Ìsìlámù lára ni, kì í ṣe nǹkan Ìsìlámù, kì í ṣàṣà Ìsìlámù.
Àwa mùsùlùmí, àìsí má gbọ́ àgbọ́yé ìtumọ̀ Ìsìláàmù wa ní mú wa máa gba ọ̀rọ̀ ní bẹ̀tìmọ̀ ní mú wa tẹ̀lé wọn lórí báyìí. Àtẹ̀yìn àtẹ̀mí àtìyín, Ọlọ́run jẹ́ alágbọ́yé jù báyìí lọ. Ọlá àkàṣoṣo Ọlọ́run ọba, ẹ bá bá wa pàdé, ẹ bá bá mi ká lọ nínú abala kejì nínú ọ̀rọ̀ salam, kí Ọlọ́run ọba, ọba Allah, kó fi wá ṣe kòńgẹ́rẹ́.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ káàbọ̀ sórí ìpàdé ẹlẹ́ẹ̀kejì, abala ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ tí à ń bá bọ̀ nípa assalam, unwanul Islam wa shi'aruhu, ìrọ̀rùn àti ìfọ̀kànbalẹ̀ àkọlé ẹ̀sìn Ìsìláàmù ló jẹ́ àti àmì tá a fi ń dá Ìsìláàmù mọ̀ àti gbogbo mùsùlùmí láyé. Lórí ọ̀rọ̀ tí a ń bá bọ̀ ni pé gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí, ẹ ní bá níbi ìwà jàgídíjàgan, ẹ sì ní bá níbi ìdànkanrú, ẹ sì ní bá níbi máa fa wàhálà fún àwọn ọmọlàkejì, ẹ ní bá níbẹ̀, ẹ sì ní bá níbi tí wọ́n máa dààmú àwọn ènìyàn. Ìyẹn ni pé gbogbo mùsùlùmí tẹ́ ń bá níbi nǹkan líle, ibi wàhálà, ibi ìdààmú, ibi tí wọ́n máa fìtínà àwọn èèyàn, tí wọ́n máa dá nǹkan rú, ẹ rí wípé àwọn eléyìí wọn ò gbọ́ àgbọ́yé nǹkan tí orúkọ Islam, wọn ò sì jẹ́, wọn ò gbàgbọ́yé nǹkan tí ń jẹ́ salam, wọn ò sì gbọ́ àgbọ́yé ara wọn wípé mùsùlùmí ni àwọn. Ọlọ́run jẹ́ alágbọ́yé orúkọ ara wa náà nínú ẹ̀sìn tá a wà yìí. Ẹ wá rí Islam salam, ikhtilafu ma'na salam inda shu'ubil mukhtalifa. Àwọn pọ́ìntì tí mo tún fẹ́ ká gbọ́yé nínú ìtumọ̀ salam tá à ń bá bọ̀, òun ni wípé ìgbọ́ àgbọ́yé sàlámù yìí, ìrọ̀rùn tá à ń sọ yìí tí àwọn ní Faransé ń pè ní paix yìí, ìgbọ́ àgbọ́yé ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni lọ́dọ̀ àwa ìjọ tọ́lọ́wọ́n bá dá sílé ayé. Ẹ rí wípé asalam, fakana hunaka salamu rumani wasalamu masihi wa anwa'un ukhra min assalam hatta jaa al-islamu fil qarni as-sabi' al-miladi. Ẹ̀rí túmọ̀ salam, àgbọ́yé ohun tá à ń pè ní pẹ̀, ọ̀tọ̀ ni lọ́dọ̀ àwọn, ọ̀tọ̀ ni àgbọ́yé ẹ̀ lọ́dọ̀ àwọn ìjọ Rome, àwọn Roman. Bẹ́ẹ̀ náà sì tún ní ọ̀tọ̀ làgbọ́yé ìtumọ̀ salam lọ́dọ̀ àwọn Chrétien, àwọn là ń pè ní Masihi. Bẹ́ẹ̀ náà sì tún ní ọ̀tọ̀ làgbọ́yé ẹ̀ lọ́dọ̀ àwọn ìjọ mìíràn bí àwọn falasifa àtàwọn ẹlòmíì, ìyẹn àwọn philosophe àbí ká pè ní philosophy. Bí túmọ̀ sàlámù ṣe wà yìí lọ́tọ̀ọ̀tọ̀ lọ́dọ̀ àwọn ìjọ tí mo dárúkọ wọ̀nyí síwájú kí Ìsìlámù tó dé nìyẹn. Bí Rome ṣe ń gbọ́ àgbọ́, bí Rome, àwọn tá ń pè ní Romani, báwọn ṣe ń gbọ́ àgbọ́yé sàlámù sí, bẹ́ẹ̀ kọ́ ni àwọn Masihi tá ń pè ní Chrétien, bẹ́ẹ̀ kọ́ làwọn gbọ́ àgbọ́yé sàlámù sí. Ìtumọ̀ ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní kálukú wọn ń túmọ̀ ẹ̀ sí, kálukú ń tú sórí ìfẹ́ inú ara ẹ̀ ni, sẹ́rí ohun tó bá fẹ́ sí ní kálukú ń tú sí. Bẹ́ẹ̀ náà làwọn ìjọ míì tún bẹ lọ bí àwọn fìlòsófì àbáwọn mìíràn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tẹ́yẹ́ sọ pé wọn ò sí pẹ̀lú àwọn ìjọ wọ̀nyí. Àwọn náà ìtumọ̀ sàlámù lọ́dọ̀ tiwọn náà ìtumọ̀ míì ni, ìtumọ̀ wípé sàlámù lọ́dọ̀ àwọn ìjọ wọ̀nyí ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní lọ́dọ̀ wọn lọ. Kálukú wa ń lò ó lórí agbọ́nrin tiẹ̀.
Ni gbogbo wọn fi wà láyé pẹ̀lú dàrú, pẹ̀lú màdàrú, pẹ̀lú àìgbọ́ra ẹni yé, tó jẹ́ sí wípé sàlámù yìí kó wá ń lò ó sórí ìfẹ́ ẹnu tiẹ̀ lórí bó ṣe wúlò sí fún un hatta já al-Islam, títí ní Ìsìlámù wá dé. Nígbà tí Ìsìlámù dé, Ìsìlámù ló wá fi kí ni àkọ́kọ́ òfin àti àwọn agbọ́nrin àti àlàyé nípa ìtumọ̀ ohun tá à ń pè ní salam, àti òfin tá a lè máa fi lo salam, àti bá a ṣe lè gbé e kalẹ̀ gbà. Ìsìláàmù ló kọ́kọ́ wá fi òfin ẹ̀ lélẹ̀ fún wa, léyìí tó ṣe wípé gbogbo ìyapa ẹnu tó ti wà nípa ìtumọ̀ salam lọ́dọ̀ àwọn ìjọ tó ti ṣíwájú tẹ́lẹ̀, ó wá di ohun tí Ìsìláàmù wá fi òfin ẹ̀ lélẹ̀, ó wá fi ọ̀nà ẹ̀ lélẹ̀ fún wa wípé bá a ṣe lè lónìí, n tí ń jẹ́ sàlámù ní n tẹ́yìn ń pè ní sàlámù yìí kọ̀ lọ bẹ́ẹ̀, báyìí ní sàlámù, báyìí lọ́lọ́run gbé kalẹ̀ láfi wá di ohun tí Ìsìláàmù ló wá fòfin bá a ṣe ń lo sàlámù tí ìrọ̀rùn máa fi ń bá ìgbésí ayé ọmọ ènìyàn níhùn nìkan ni àbí níjàmá ni. Ìsìláàmù ló fòfin ẹ̀ lélẹ̀ fún wa. Àwa mùsùlùmí tí Ìsìláàmù fòfin náà lélẹ̀ fún wa lónìí, ǹjẹ́ à ń wá láti mọ òfin náà? Àwa tá a bá là mọ̀, ǹjẹ́ à ń gbìyànjú àti fẹ́ lò ó? Ẹ̀yin ọmọ ìyá mi, òun náà là ń kà fúnra wa yìí. Ọlọ́run jọjọ ṣe wá láǹfààní. Nígbà tí Islam wá fi òfin yìí lélẹ̀ fún wa, ó wá ṣe é ní ìwọ̀n àkọ́kọ́, ó gbé e síwájú fún wa wípé tọ́ bàbá jẹ́ mùsùlùmí, àfi ká ti sàlámù síwájú, ká ti àlàáfíà, ìrọ̀rùn ká ti síwájú. Láì sí rọ̀rùn, láì sí àlàáfíà, kò sí Ìsìlámù nìyẹn. Ìdán lẹ́yìn pé agbọ́lọ́hún gbọ́, wùjúbùlì ìmánì bí salam, lẹ́yìn ìgbà tá a gbọ́ lọ́hún gbọ́, a gbọ́dọ̀ tún ní ọ̀ranyàn ní fún wa ká nígbàgbọ́ sí ohun tí ń jẹ́ kí ni o, àlàáfíà. A tún gbọ́dọ̀ mú ìjálàáfíà náà, a gbọ́dọ̀ mú nínú pọ̀mọ́gbàgbọ́ wa. A gbọ́dọ̀ nígbàgbọ́ sí wípé dandan ni ká máa wá làáfíà fún gbèsè ayé wa àti fọ́mọlàkejì wa. Pẹ̀lú kí lá máa wá fi wá bisuluki wàlà amali sọ̀lẹ̀, a máa fi ìwà dáadáa fi wá làáfíà fọmọlàkejì ẹ, a sì tún máa fi iṣẹ́ rere a máa fi wá làáfíà, ìmáa ṣe dáadáa, ìhùwà. Bó bá wà pẹ̀lú èèyàn, hùwà fẹ́ni tó o bá wà lẹ́gbẹ̀ẹ́, hùwà fún títí dijọ́ tó yẹn pé tó o bá wá yà lẹ́gbẹ̀ẹ́, tó o bá tó kò rí ẹ mọ́, yóò máa ronú pa rẹ, yóò sì máa rántí ẹ nẹ́ni tí ó máa wá kábàámọ̀ pé ah, lágbájá èèyàn lọ lẹ́gbẹ̀ẹ́ mi, èèyàn ni ò sí lẹ́gbẹ̀ẹ́ mi. Bó bá wá ṣe nǹkan fún yàn, ṣe nǹkan náà fún tọ̀hún ní ṣíṣe tó já sí wípé ah, òun tọ̀hún ò ní gbàgbé ẹ. Gbogbo ìgbà tí wọ́n bá dé, wọ́n máa rántí ẹ pẹ̀lú dáadáa wípé ah, lágbájá ẹni èèyàn ni. Ìdán gbogbo wa gbọ́dọ̀ ní gbàgbọ́ sí bẹ́ẹ̀, ọ̀ranyàn ni fún wa wípé ká nígbàgbọ́ wípé ìmọ̀ wá sàlámà fún yàn yìí ọ̀ranyàn ni fẹ́mi àti yín. Kódà nínú táàfìmà, qawlatu sàlámì wajibatun hatta liman ittasaba bil fazazati wa su'il khuluq. Gbólóhùn sàlámù yìí ọ̀ranyàn ni fún wọn tó jẹ́ mùsùlùmí wípé kó o máa lò ó jáde nínú ẹnu rẹ, kó o máa fi sọ̀rọ̀ fún ọmọ làkejì rẹ. Kódà nígbà tí ọmọ làkejì rẹ bá dojú gbólóhùn tí ò dáa kọ ẹ, àbóhùwà tí ò dáa sí ọ, àbókùn ẹ níjà, ó fìràn sí ọtọ ẹ níjà nínú tó sì já sípò, kì í ṣe ìjà tó lè jà, ìjà tó lè jà ni ọlágbára ẹ̀, ó sì tó kájú ẹ̀. Àmọ́ Islam sọ fún wa wípé tá a bá gbàgbọ́ yẹ salam, tá a sì mọ̀túmọ̀ salam, nígbà tí ọmọlàkejì ẹ bá dẹnu abúkọ ẹ tí ń sọ̀rọ̀ tí ò dáa sí ọ, tí ń sọ̀rọ̀ kàṣàkàṣàkàṣà sí ọ, tó sì já sí wípé ahọ́n tiẹ̀ náà ń bẹ́ ń dúró, ẹnu ẹ ń bẹ́ ń dúró, tó lè fún un lésì lójú páálí, Islam ò gbà ọ́ láyè pé kò fún un lésì tó o bá gbọ́ túmọ̀ salam. Allahu Akbar. Kí ni Islam ní kó sọ fún? Islam ní gbogbo èsì tó bá wá fún ni, jẹ́ kó dá lérí gbólóhùn kan ṣo wípé assalam. Gbogbo ohun tẹ́ ń wí yẹn o, asalamu ni kó máa bẹ pẹ̀lú ìwọ tó ń bú mi.
Gbogbo ohun tó ń sọ mọ́ mi lára, àsàlámù ni kò máa wà pẹ̀lú rẹ̀. La ilaha illallah. Tí ẹ bá lọ wọnú Suratul Furqan, aya 63, ẹ rí i pé tí Ọlọ́run ọba ń sọ ń bẹ̀ fún wa wípé wa ibadur Rahman alladhina yamshuna ala al-ardi hauna faiza khatabahum lijahiluna qalu salama. Ọlọ́run ọba ní àwọn ẹrú tòun Ọlọ́run ọba, òun ọba Rahman, àwọn ẹlẹ́ni tó ṣe wípé ilẹ̀ mi Ọlọ́run ọba tí mo dá wọn sí ní ẹ̀ pé wọ́n máa rìn yìí, wọ́n á máa lọ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Gbogbo ohun tí wọ́n bá ń ṣe ń bẹ̀, wọn yìí ṣe jàgídíjàgan bẹ́ẹ̀ nílé wọn pẹ̀lú wa páńlé. Gbogbo ohun tí wọ́n bá ń ṣe níṣẹ́, ẹ máa rí pẹ̀lú farabalẹ̀, pẹ̀lú rọrùn ni wọ́n máa ṣe, wọ́n sì máa ṣe láṣeyanjú ni. Ẹ ní bá wọn níbi nǹkan màdàrú, ẹ̀ sì ní bá wọn níbi nǹkan tí ó kó nira bọ́mọlàkejì. Pẹ̀lú pé wọ́n bá wá ń ṣe dáadáa yìí, idha khatabahumul jahiluna, báwọn ènìyàn bá wá dojú ìjà kọ wọn, àwọn onífìtínà tí wọ́n bá kojú ìjà, tí wọ́n bá dojú ìjà kọ wọn, wọ́n ń bú wọn ni, wọ́n ń pè wọ́n níjà ni. Kí ni tí wọ́n máa wá ń sọ fún wọn pé qalu sàlámà, wọ́n á ní àlàáfíà kó máa jẹ́ tiyín o, ìrọ̀rùn kó máa jẹ́ tiyín, ìrọ̀rùn kó máa jẹ́ ti gbogbo wa, àwọn ò fẹ́ jà o. Ẹ̀rí èyàn ò túmọ̀ wípé o fi yọ̀lẹ. Àwọn Yorùbá wọ́n bọ̀ nínú òwe wọn, wọ́n ní ká dọ̀bálẹ̀ fún àràrá kò pé a má ga jù ú lọ ńgbà tá a bá dìde. Àràrá lọ́dọ̀ Yorùbá ni ta ni ẹni tó kúrú, àwọn èèyàn kúkúrú, àwọn tó ń kúrú béńté tí wọ́n ga sókè. Ìrẹ́ tó wá ga jù ú lọ, kọ́ wá rẹ́ni tó kúrú nìkan wá dọ̀bálẹ̀ fún wípé tó ẹ káàbọ̀ o, ó fi kí àbókúnlẹ̀ fún ó fi kí, kọ́ wá dìde kò pé ọmọ ga jù lọ. Bẹ́ẹ̀ ni òwe ní túmọ̀ pé ìwọ múmìnì téèyàn dojú ìjà kọ ẹ́, tó ń bú ẹ àbí tí ó ń pè ẹ́ níjà, tó sì lágbára àti bú padà, ọ lágbára àti bá a jà, tó já sí wípé bó bá dìjà kadì ọ là mọ́lẹ̀ tí ò ní lè dìde. Àmọ́ wá ṣe sùúrù, ọ̀rántí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rántí orúkọ sàlám pé à ẹ mùsùlùmí, gbólóhùn tọ́lọ́run máa fi sí wa lẹ́nu náà ní sàlámù. Ẹ wò nínú ìjà nìyẹn o. Ẹ̀rí Ọlọ́run ọba ń fi gbólóhùn yìí fi yé wa wípé gbólóhùn ni ìwọ mùmí ní òdodo wọ wí lẹ́nu, ìwọ mùsùlùmí ní òdodo wí gbólóhùn ni kó o fi ṣe kí ni, kó o fi pa bìlísì, kó o fi pa ìjà, kó o fi pa fìtínà tó já sí wípé àtàrà ọ̀rọ̀ tí ń sọ fún ẹnì tó o bá ní kó o fún lésì, ìhun tọ́rọ̀ yẹn lè wá bí ó lè bí ogun, ó lè bí ọ̀tá tí ò ní parí, ó lè wá da ẹbí rú, ó lè dàjọ rú, ó lè dàlúrú, ó lè kó parun bájọ. Àmọ́ sùúrù tó fẹ́ ṣe pẹ̀lú gbólóhùn sàlámù tó fẹ́ wíyìn, ọ wà ní sàlámù ni yóò padà wá bí kẹ̀ òun tí ń bú ẹ, yóò padà kábàámọ̀ èébú tó bú, tí ó padà máa wá sí pé ẹ má bínú ọ̀rọ̀ tí mo sọ jọ wò, àtìgbà tí n bá rántí ọ̀rọ̀ náà báyìí mi kì í sùn gbádùn lọ́kàn o. Òwò ló tún máa padà sọ pé gbàgbé yìí nìyẹn ti wá lọ ẹ̀rí ṣe látara sàlámù àkọ́kọ́ tiẹ̀ nìyẹn, sàlámù nìní ṣiṣẹ́ òun. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jẹ́ ká gbọ́ àgbọ́yé gbólóhùn yìí dáadáa, ká lè tó gbésí ayé wa, ká lè tún gbésí ayé àwọn ọmọ wa ṣe, ká lè tún gbésí ayé àwọn ẹbí wa ṣe, ká lè tún gbésí ayé àwùjọ wa ṣe, ká lè fi tún ẹ̀sìn wa ṣe níwájú Ọlọ́run. Nǹkan pọ̀ lónìí nísìsiyìí tó ń gbé látara ń pẹ́ à mi ìṣọmọ lọlé ọlọmẹsì ó fún lẹ́sìn ni à gbọ́ ṣe kíní ni láti fi da nǹkan pípọ̀ òru lónìí tí ò ṣe tún ṣe mọ́. La ilaha illallah. Ẹ jẹ́ á padà sẹ́yìn ká ronú. Ẹ jẹ́ ká padà sẹ́yìn ká ronú. Ká lọ́ọ́ mọ̀ wípé gbólóhùn Islam, assalam, gbólóhùn assalam, assalam, ọ̀là ní bẹ́ẹ̀ o, ìfọ̀kànbalẹ̀ ní bẹ́ẹ̀ nú ẹ̀ o, ìrọ̀rùn ní bẹ́ẹ̀ o. Kò sí gbogbo ohun tí sàlámù bá wọnú ẹ̀ tí kan náà ò ní padà di, bó bá le yóò padà di rírọ̀, bó bá burú yóò padà di dídá. La ilaha illallah. Òun làwọn àfáà wa fi sọ pé sàlámù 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 alálẹ́tukọ̀ sàlámù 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 Salamu salamu aláhàlẹ̀ tó kọ́. Àlàáfíà Ọlọ́run, ìrọ̀rùn Ọlọ́run, ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run kó máa bá gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ olùpáyà Ọlọ́run. Torí pé sàlámù táwọn yìí, ẹnìkan ò ní rí i lo bí iṣẹ́ ní tí ń páyà Ọlọ́run. Ọlọ́run kó tó mi sínú wọn, kó tó rẹ náà tó ń gbọ́ mi sínú wọn. Ọlọ́run ṣe wá lólùbẹ̀rù Ọlọ́run. Kọ́lọ́run wá fi jẹ́ kí sàlámù kó jọba nínú ìgbésí ayé gbogbo wa. Ọlá kan ṣoṣo rẹ̀. Idan asalam tí èmi àti yín tá a bá padà wọnú ihun tí asàlámù kó dání nínú ìtumọ̀ àti àlàyé, a lè sọ gbogbo ẹ̀ tán, a sì lè ka gbogbo ẹ̀ tán fúnra wa. Ẹ rí wípé asàlámù yìí òun náà ni mabda'u jawhariyun fil Islam. Ìwá ìrọ̀rùn, ìwá fọkànbalẹ̀ yìí, òun nìpìlẹ̀ tó jẹ́ pìlẹ̀ ojúlówó nínú ẹ̀sìn Islam, tó sì ṣe wípé yaltazimu bihil muslimuna jami'an, gbogbo mùsùlùmí lápapọ̀ láì yọ ẹnìkan kù, gbogbo wa gbọ́dọ̀ mú un dání, tá a sì gbọ́dọ̀ máa fi ṣiṣẹ́ ṣe nínú ẹ̀sìn Islam ni. Gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí yòówù tó lè jẹ́ nínú ẹ̀sìn Islam, tí sàlámù ó bá sí nínú iṣẹ́ ìjẹ́ Ìsìlámù ẹ, a jẹ́ pé òfo lásán nìyẹn nínú Islam. Ò jẹ́ nǹkankan, ò nẹ́sìn, ò ní nǹkankan nínú ẹ̀sìn Islam. Torí wípé ìrọ̀rùn, ìwáfọ̀kànbalẹ̀ ni òun là á fi ṣe Ìsìlámù, òun ló jẹ́ kí Ìsìlámù èèyàn jókòó, òun ló sì jẹ́ kálàáfíà jọba nínú gbèsè ayé gbogbo ẹ̀dá. Náà kò wá lẹ́tọ̀ọ́ fẹ́nìkankan tó bá jẹ́ mùsùlùmí òdodo kó jáde kúrò nínú ìwá sàlám. Gbogbo ohun yòówù tá a lè máa ṣe láyé, a gbọ́dọ̀ má jẹ́ kí sàlámù wà nú ẹ̀. Tí sàlámù ó bá ti sínú ẹ̀, nǹkan náà asán ni. Àyàfi inú nǹkan méjì péré. Inú nǹkan méjì péré la lè má lo sàlámù sí. Àwọn nǹkan méjì yìí náà ó tún ní májẹ̀mú nú. Ìsìlámù tún fi májẹ̀mú sí fún wa. Ẹ gbọ́, inú májẹ̀mú nǹkan méjì yìí, àkọ́kọ́ ni kíni? Òun nígbà tí àwọn kèfèrí abọ̀rìṣà, àwọn tí ọ̀pọ̀ náà ń gbọ́, tí wọ́n bá dojú ìjà kọ wá, tí wọ́n bá gbógun tì wá, ìyẹn àwa mùsùlùmí. Níbẹ̀ ni Ìsìlámù ní káwa náà gbójú ìjà kọ wọn. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tí a bá ń bẹ nínú àwùjọ kan tí wọ́n wá dojú ìjà, tí wọ́n gbógun tì wá, tí wọ́n fẹ́ máa pa wá, Ìsìláàmù ní a níbẹ̀ káwa náà kájà láti ṣe dìfá àní nafs. Àkọ́kọ́ òun ni ìjà pẹ̀lú àwọn kèfèrí. Kò sí sàlámù níbẹ̀ yẹn. Táwọn kèfèrí bá ti dojú ìjà kọ ẹ, ẹ dojú ìjà kọ àwọn náà. Lérí Ìsìlámù nìyẹn, lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Èkejì, nígbà tí wọ́n bá gbógun tì ọ́, àwọn ìjọ míì gbógun tì ọ́, yálà ọjà àwọn kèfèrí ni, kọjá àwọn kèfèrí ni, tí wọ́n wá ń dojú ìjà kọ yín láti máa kó ìparun bá yín, dìfáàní nafsi, ẹ̀yin náà ẹ gbìjà ara yín, ẹ dojú ìjà kọ wọn, kẹ́ fi wá dáàbò bò fẹ́mi ara yín. Ó tán. Àyè méjì tí Islam gbà wá láyè pé a lè má lo sàlámù nìyẹn. Tá a bá jáde kó nú èyí wọn, gbogbo nǹkan tó kù pátá tá a lè ṣe láyé ń bí, a gbọ́dọ̀ máa fi sàlámù tẹ́lẹ̀ rẹ̀ ni. Tá a bá wá ti fi sàlámù tẹ́lẹ̀, a rí wípé ìparí nǹkan yẹn yóò já sí rí fún gbogbo wa. Mo rò pé àlàyé tí à ń ṣe fúnra wa yìí ń wọnú etí wa dénú ọkàn wa. Bá a ṣe ń gbọ́ tí ń yé wa nì, tó bá jẹ́ pé ń yé wa pẹ̀lú ìmánì wa nítòótọ́, ẹ jẹ́ ká ti máa ká máa fi tú gbogbo nǹkan tá a mú dání, àbẹ́yìí tá a dì ọkàn, tá à ń fagídí ṣe, ẹ jẹ́ ká máa fi tú sílẹ̀ láti ìsín lọ, ká tètè máa fi sàlámọ̀ yìí ká máa fi tú, Kémi àti yín ká bá lè ní ìpadà ìgúnlẹ̀ eré níwájú Ọlọ́run Ọba. Nítorí wípé kí ni? Assalam òun ni al-aslu, òun ni ìpìlẹ̀ gbogbo nǹkan. Ìrọ̀rùn, ìwáfọ̀kànbalẹ̀, òun ni ìpìlẹ̀ gbogbo nǹkan tá à ń ṣe láyé. Ìjẹ́sìn ni gbogbo ohun tó lè fẹ́ ṣe, ìwáfọ̀kànbalẹ̀ ni òun ni ìpìlẹ̀. Walharbu istisna'i, alharbu istisna'i, ìgbógun tira ẹni, ìbára ẹni jà, ìmúra ẹni lọ́tà, istisna'i ni àyàbánìhun, kì í ṣe pilẹ̀. Ìdán a gbọ́dọ̀ wá fi ohun tó jẹ́ ogun ìpìlẹ̀ lẹ̀ ká wá lọ mú ihun tó jẹ́ kíni o, tó jẹ́ àyàbá, ká máa wá fi ṣe kíni, ká máa wá fi sọ wípé òun lá máa fi ṣe ìpìlẹ̀. Ẹ máa wo àwa lónìí, ihun tó jẹ́ àyàbá òun làwa wá gbé la fi ṣèpìlẹ̀ ìgbésí ayé wa lónìí. Béèyàn kan bá ti ń ṣe nǹkan kan, tó dáwọ́lé nǹkan kan tí ń ṣe báyìí, àkọ́kọ́ ohun tí ó gbé sínú ọpọlọ ẹ̀ ni wípé tọ́ àwọn tó ń yíká tòun yìí, ọ̀tá tòun ni wọ́n. Lòun náà bá wa máa múra ọ̀tá, ní wọ́n máa múra ìjà nígbà gbogbo. Subhanallah ya akhi, kayfa fahimta, báwo ló gbọ́, kayfa fahimta islamak aw kayfa fahimta nafsak, báwo ló gbọ́ àgbọ́yé ara rẹ, báwo ló gbọ́ àgbọ́yé Islam ẹ̀ sí, tó já sí wípé ńgbà tó gbérí tó di nǹkan tán, ọgbọ́gbọ́ àwọn tó wà pẹ̀lú rẹ̀, àwọn tó wà níwájú rẹ̀, ó wá mọ̀ wọ́n lọ́ta rẹ̀ lẹ́ẹ̀kan náà. Ìgbà tó sì tí ì jẹ́ nǹkan kan, ó rí wọn pọ̀ta ni wọ́n. Ẹ wo mukhalafa àtoríkòdì lámú nǹkan yẹn, ọmọ ìyá mi. Istisnayi òun ló gbé lọ́sọ̀ dìpìlẹ̀. Ìhun tó jẹ́ pilẹ̀, ìhun tó dá ní ọ̀nà bó tẹ tó fi nǹkan yẹn fi wá rọrùn fún gbogbo àwọn ẹni tó rọ kiriká rẹ, ò ní fi wá rọrùn fún wọn. Wá gbọ́n tọ́lọ́run ọba sọ. Kódà dìfá tọ́lọ́run sọ yìí náà, mo sọ tẹ́lẹ̀ wípé àyè méjì tọ́lọ́run yẹn náà, Ọlọ́run tó fi májẹ̀mú sí fún wa. Ọlọ́run ní bí ẹ bá wá dojú ìjà kọra yín, àwọn tẹ́ ẹ bá wá ń bájà, tí wọ́n bá juwọ́ ọjà lẹ̀, tí wọ́n náwọn ọjà mọ́ o, àwọn ti fọ̀rọ̀ lẹ̀ kí ju àlàáfíà jọba nú ayé ọ̀tún àtòsì, ẹ̀yin náà ẹ gbọ́dọ̀ jùjà lẹ̀ ni. Ẹ lọ wọnú Al-Qur'an, Ọlọ́run sọ fún wa pé wa in janahu lis-silmi fajnah laha wa tawakkal ala Allahi innahu huwa as-sami'ul alim. Ẹ̀rí bẹ́ẹ̀ bá ń jà pẹ̀lú àwọn kèfèrí àbáwọn tó ń gbógun tì yín, tí wọ́n bá wá ṣẹ́rí pé tó àwọn ọjà mọ́ o, àwọn fọ àlàáfíà, ẹwà àlàáfíà kálàáfíà do, èyí náà Ọlọ́run tó ní ẹ káwọ́ kò lẹ́ẹ̀kan náà, ẹ gbọ́dọ̀ tún sọ pé ẹ̀rọ ń gbà tẹ́yìn dáwọ́ dúró tàwa ló kù. Ẹ̀rí ìwọ máa yá mi nínú ẹ̀sìn Islam, gbogbo kò tá a bá wà, gbogbo ohun tá a bá gbé dání, àkòrí ọ̀rọ̀ wa ni wípé assalam, bẹ́ẹ̀ àlàáfíà òun ni ká máa wá, ká mọ̀ wípé òun nìpìlẹ̀ ẹ̀sìn wa, òun nìpìlẹ̀ ìgbésí ayé wa. Kọ́lọ́n kó wá jogún ìrọ̀rùn àti ìfọ̀kànbalẹ̀ àtàláfíà sínú gbogbo àgbésí ayé wa. Àfọlábi tá a dé yìí, a fi bí Ọlọ́run nínú ẹ̀kọ́ tá à ń ṣe, tá à ń fúnra wa ní ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ìlú wa Benin, Ọlọ́run sọ pẹ́ẹ̀ kalẹ̀ fún wa nú ẹ̀, sọ àlàáfíà kalẹ̀ fún wa, sọ sàlámù kalẹ̀ fún wa nínú ẹ̀. Gbogbo agboolé ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run sọ sàlámù sínú ẹ̀ fún wa. Gbogbo ibi iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run fi sàlámù sínú ẹ̀ fún wa. Gbogbo àdáwọlé ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run fi sàlámù sínú ẹ̀ fún wa. Nínú àlàáfíà wa, Ọlọ́run fi sàlámù sínú ẹ̀ fún wa. Nínú ìjẹ àtijẹ àti mú wa, Ọlọ́run fi sàlámù sínú ẹ̀ fún wa. Ọlá tóbi Ọlọ́run ọba. Iléeṣẹ́ wa Sunna TV, Ọlọ́run fi sàlámù sínú ẹ̀ fún wa. Wọlá títóbi Ọlọ́run. Èyí títí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ má yọ kó ń bẹ Ọlọ́run. Wọlá títóbi rẹ̀. Àwọn ọmọ ìyá wa tí wọ́n wá gbélé iṣẹ́ náà dání, tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n náwó sí i lọ́sàn-án lóru, Ọlọ́run dákun, gbogbo àrísìkí wọn bá fi sàlámù sínú ẹ̀ fún wọn. Má jálùbá wọnú àrísìkí wọn láyéláyé. Wọlá tóbi Ọlọ́run ọba. Gbogbo àwa náà tá a wá ń gba bí kọjá tá à ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́kùnrin ní gbogbo àwọn àfà oníranran, sàlámù Ọlọ́run kò fi sínú ìgbésí ayé wa. Ọlá Allahumma anta salam wa minka salam wa ilayka ya'udu salam tabarakta ya dhal jalali wal ikram. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullah.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر.